Ní Odumosu. Well, those are the reason why I never ever had business with Odumosu, because he watered down. That was what Muyiwa said though. He will always water down every suggestion. Mo wá wò pé irú àwọn, irú àwọn èwo lélẹ̀. Mo ní, how can these people be looking for justice and they are not even working towards it? Irú justice wo làwọn eléyìí ń wá? I kept complaining. I kept complaining to Lady Ryan. I kept complaining to J Blix. I kept complaining to Boss Man that I don't understand this Muyiwa and Odumosu. What's up with them? Anyway, to cut that story very short, my friend then said, ah, mo ti ní ṣojú sọmọ mi. See, this is the Quran that my friend gave me with perfume so that I can be praying how she loves me to be, how she's the one that gave me Quran. I have Bible. She's the one that gave me Quran. I told them to go and bring it for me. And she gave me perfume. You understand? Ibi tó like mi dé. She's very nice. Èmi ò ní parọ́. In fact, ọ̀rọ̀ justice for Mohbad ló jẹ́ kí n ní problem pẹ̀lú. And this Muyiwa and Bukky, Bukky gangan, if I play you people the voice note, this Bukky gangan ló jẹ́ kí n jìnnà, ní ó jẹ́ sọ fún pé I would rather lost that friendship than to have people, because she Muyiwa connected her to speak to Bukky. Mo ní, what did you go and speak with that girl for? Why? That girl, you can't go and be talking to her because of K-Crown. Ó ní òun ò mọ̀, Muyiwa ló kàn add òun mọ́. In fact, this Bukky is the cause of it that I had to, Yorùbá máa ní àwọn because mi ò fẹ́ anything tí ó máa ní nǹkan kan ṣe pẹ̀lú Bukky. I believe anybody that is close to that girl, you are equally a demon. That's the way I look at her. Mo ń wo antecedent yẹ, ó bad. Mi ò lè jẹ́ kí èèyàn tó bá mọ̀, ó lè lọ lò wọ́n, ó lè lọ lò wọ́n láti mọ̀ ń pa ẹ́. Bukky is wicked. Kò kí ń ṣọmọ tó dáa. Ọmọ tó lè mú orúkọ wa, mo máa máa sọ. Ọmọ tó lè parọ́ pé ọmọ mi, ọmọ tèmi ń bá ajá sùn. Ọmọ tó lè parọ́ pé ọmọ tèmi, Ọ̀tá ọmọ mi ń bá ajá sùn.
Ọ̀tá ọmọ yín.
Ẹni tó lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa ọmọ ọlọ́mọ, wish ẹ̀ towards ọmọ ẹ̀ nìyẹn náà. Ẹni tó lè ro òun náà ló ń sọ pé ọ̀tá ọmọ mi ní HIV, àkọ́bí mi. Ó wá rò pé òun máa go scot free láyé. Ah, ó ti fẹ́nu ẹ kọ bó ṣe wà yẹn. Ó ti ṣe alálẹ̀, ó ti ṣe ayé, ó ti ṣe ọ̀run, ó ti ṣe àwọn ìyá wa òṣòròǹgà, ó ti ṣe gbogbo nǹkan tó wà láyé yìí. Ó ti fi ẹnu ẹ kọ. Ó kàn wà láyé bí ẹni tí ò sẹ̀ ní. Ìgbẹ̀yìngbẹ̀yìn aláṣẹ ilé bàbá Mohbad ló máa kó lọ. Bàbá Mohbad ló máa lò ẹ́ gbó. Aláṣẹ Mr. Muyiwa ló máa wá dànù ẹ. Owó tẹ kó jẹ, owó tẹ jí, àwa máa gbà lọ́wọ́ yín nínú justice for Mohbad. At least tẹ bá kó owó yẹn láti àtẹ máa mọ̀ pé eyín brùnpà, eyín já mi ló kó jẹ, òun ló jalè o, àtàwọn bàbá Mohbad. Now back to ọ̀rọ̀ ọ̀rẹ́ mi tó ń pa ìtàn tí kò ṣojú ẹ̀. Bọ́ọ̀rẹ́ mi yẹn bí ó ṣe di pé I told her, she now said, ah, she will do the connection. And I was saying, okay, I called Mr. Muyiwa, and she told me, which I forwarded to Mr. Muyiwa. She said she doesn't want to speak to anybody, that she will do everything through me, that she doesn't want to talk to Mr. Muyiwa, anybody, that she doesn't want. I said, ah, kò possible. Eh, ọ̀rẹ́, I can't be intermediary. Ibi tí mo ti jẹ̀bi nìyẹn o. That was the mistake I made. That was the mistake I made. Ọ̀rẹ́ mi yẹn, mo rúbọ ẹ̀ fún justice for Mohbad ni. You know there are some friends you will have. Yeah, you understand? And she's close to me. We talk. When we talk, we can talk 2 hours. Oh, ẹ bá mi wá charger. Ẹ bá mi wá charger mi. I'm sorry. Just get me my charger, please.